Basira mare o. Adéfọlákẹ́ Bákàrè wà pẹ́ láyé ńlẹ̀ Ayálà Kúnlé Abdulfatayi ńkọ́. Happy birthday to you, alájà òní tẹ́. Ọpẹ́ olóore àdáadáa tán, ká dúpẹ́ lọ́wọ́ ọ̀run, ká dúpẹ́ lọ́wọ́ ọ̀fà, ká wá dúpẹ́ lọ́wọ́ òǹtafà tó ta á ní déédéé. Ọpẹ́ là á fọjọ́ bí dú, ọpẹ́ ló yẹ wáìdù lókè ọba, ọba alápá kábíkábí tó dá wa lẹ́ni tó lè dúpẹ́ fún un. Ọpẹ́ là á fọjọ́ bí dá Aláàjà Adéfọlákẹ́ Basirat Bákàrè, ọ̀rọ̀ rẹ̀ tọ́pẹ́ o ní mọ̀ọ́sì. Àwo aya Ọlákúnlé Abdulfatai Basirat Bákàrè ló ń ṣayẹyẹ ọjọ́ bí ọdún 76 lókè pẹ̀kìrì mi ń kọ́ 65 years lókè pẹ̀, títóbi fún Elédùmarè ọba tí ń jẹ́ kíṣu ó ta. Wọ́n rán mi níṣẹ́ yìí, Alájà Basira Afọláṣadé Abídèmí Àwésù ló ní kí n máa kí ọ kí ọ ní kíkì tó sára ọ̀tọ̀. Àwọn ọmọ rẹ̀ ń kí ọ o. Kàdíjà Ọlọ́ládé àti Ọlánìkẹ́ wọ́n ti ránṣẹ́ kíkí ọjọ́ ìbí wá. Ọláròǹkẹ́ Ọlárẹ̀wájú àti Ọlásùbòmí wọ́n ti ní igba ọdún ọdún kan ní fún aya Ọlákúnlé, wá pẹ́ láyé, gbogbo abáwọ̀ máa gbé títí dọjọ́ ayé gbogbo. Lẹ́yìn ọjọ́ ìbí rẹ̀ yìí ò ní sánná ní ayé. Ọlámilékan àti Deborah Ọlábùsáyọ̀ náà ń kí Àlájà wípé lẹ́yìn ọjọ́ ìbí rẹ̀ yìí, àìsàn ó kéré ó tóbi kò ní wọlé tọ̀, máa ṣàmì àdúrà. Gbàjáre Afọláṣadé Abídèmí Àwésù ló ní kí n máa polongo fáyé ayẹyẹ ọjọ́ bíi Alájà Basirat wípé 21st of June ní 2025 yìí ni àwáyé ní number 1 Organizer bus stop, Ọlọ́sàn Àyègùn, Ọ̀lẹ́yọ̀ nìbàdàn ní aláàrẹ̀ yóò ti jàgbá tí pẹ́pẹ́ yà pọ̀nmọ́ níjọ́ òun. Ọmọ adúmọ̀tì àyà Ọlákúnlé Abdulfatai ti mọ́jọ́ kí ọba olúwa ó jẹ́ kí 21st of June ó kò láyọ̀. Ilé bàbá tó gbé ọlọ́mọ yá o,
ọmọ adúmọ̀tì ẹni ẹwà o, ọmọ abẹ́ṣin bí òkè o,
ọmọ abẹ́ṣin bí òkè bí àpáta, jẹ́ kéétì ẹ̀ máa jẹ́ máa gbóhùn.
Ọmọ tí ń fẹnu kọrin, ọmọ ò lẹ́ṣin lẹ́ẹ̀kan lẹ́ṣin ní mọ̀ọ́dúnmọ́dún.
Ṣèbí wọ́n ṣàlọ́mọ ògẹ̀ṣin lọ́sàn-án fún ọmọ èèyàn bódò òru, ọmọ má ti dúdú ẹ̀ṣin ẹ̀ dúdú.
Ọmọ nípò bí àgbà, ìwọ ni mò ó kúkú ń kí. Ọmọ ò dára lẹ̀ dára lórí ẹṣin. Ọmọ sọpẹ́lú kalẹ̀ ń pẹ̀lẹ̀. Ọmọ ní nǹkan tó yìnbó nílé. Ọmọ balógun dòdó ń dá wà. Ọmọ kàkà bíjà òka. Ọmọ àgbọ̀nà kọ̀ọ̀kan lọ́wọ́ alábòsí. Ọmọ abẹ́ṣin bí òkè, ìwọ ni mò ń kì í. Ọmọ Arẹ́gbẹ́ṣọlá. Ọmọ àlùkọ́kúngà. Ọmọ fowóṣeré. Ọmọ nípò bí àgbà. Ọmọ ìyálòde ọba abìnrin.
Ọmọ wọn lókè ìjàgà ládégúnṣẹ̀.
Ọmọ nígbà rẹ̀. Ọmọ olówó jẹun jẹ́jẹ́. Ó tó ṣe èèyàn ní jẹun tì í pátì ilé. Ọmọ níyàn ọjọ́ kejì akun èṣe jẹ. Ọmọ níyàn ọjọ́ sóyún ọ̀rùkú lálálá.
kẹfà akun
Ọmọ wọn ní ọkùn alábá owó, ọmọ awóyẹ. Ọmọ ní nǹkan tí òyìnbó ò nílé. Ọmọ ṣàrá o.
Alájà Basirat Adéfọlákẹ́ Bákàrè aya Ọlákúnlé Abdulfatai, ìwọ ni mò ń Ṣebí wọ́n ṣàlàyé olówó odò.
kí lọ́wọ́lọ́wọ́. Ọmọ ajífẹ́pẹ́ ṣeré ará òwú wọn kì í rọrọ. Àwí mẹ́nu kúrò ní tòun. Ọmọ ajímúdà márùn lóòrùn kó má bàa yọ. Ọmọ ṣàlẹ̀
gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ bẹ́ẹ̀ni tí ò rómìnrin rí.
Bẹ́ẹ̀ sì lé ní ogún bí ọgbọ̀n ogun ń bẹ nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Àṣọdúnmọ́dún o, Alájà Basira aṣoṣùmọ́ṣù Adébọlákẹ́ àṣèyíṣàmọ́dún nínú ọ̀làlà pẹ̀lú dẹ̀ra wọ́n rán mi ní.
Afọláṣadé
Abídèmí Àwésù ló ní kí n
máa ké gbàjarè fáyé wípé Adéfọlákẹ́ Bákàrè ń ṣayẹyẹ ọjọ́ bíi 75, 65 years ní aya Ọlákúnlé Abdulfatai ń ṣe o.
Alájà Basira
Bí wọ́n bá wá bí yín wípé ta ló kọrin ewì sí yín létí, ẹ bá mi máa sọ fún wọn wípé Ìdòwú iye ni Ìjẹ̀bú Waterside lè kúkú ti
wá. Ọmọ ìwòpin àdídà kan lèmi Ìdòwú ọmọ